Among the best. You'll be among the most successful. Miracles will begin to happen through you.
Ọlọ́run wà láyé síbẹ̀ sẹ́ kò yí padà. Ọ̀pọ̀ ẹ̀dá ló ní kò sí Ọlọ́run rárá. Ọ̀rọ̀ ìtàn ayé mi ṣóhun ló mú mi mọ̀. Ọlọ́run 1930 ṣiṣẹ́ lórí ìtẹ́.
Bẹ́ẹ̀ ni iná ń jó, pápá ìgbẹ́ ò sì run. Èyí ló jẹ́ kí n mọ̀ pé agbára Ọlọ́run ó tóbi gan. Adúpẹ́ lọ́wọ́ tuntun máa rí èyí ní ayọ̀ àti àlàáfíà. Èyí ní ọjọ́ 24 oṣù kínní ọdún 2023. Òun náà ni èyí tún jẹ́, tó jẹ́ ọjọ́ kejì Monday tí a lè pè ní Tuesday. Òun náà ni èyí jẹ́ lábẹ́ ètò Ọ̀run Ṣí. Òun náà ni a tún wà láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún Ayé Rẹ̀. Òun náà ni a tún wà. Àkọlé kí ni àkọlé ẹ̀kọ́ wa ti èní? Àkọlé ẹ̀kọ́ wa tèní lábẹ́ ètò Ọ̀run Ṣí, òun náà ni iná ọ̀rara apá kẹrin. Iná ọ̀rara apá kẹrin. Ṣe iná ni ọ́? Ṣe iná lèmi náà bí? Ẹ̀ máa bìrà, ẹ jẹ́ ká máa bìrà wa léèrè bẹ́ẹ̀ bàbá ṣe súnmọ́ Ọlọ́run sí. Ẹ jẹ́ ká máa bá ètò lọ ní èní. Ibo ni a ti rí àkọ́sórí wa tèní kà? Àkọ́sórí wa tèní, a ó rí kà nínú ìwé Òwe orí 27 ẹsẹ̀ 17, orí 27 ẹsẹ̀ 17. Òun ni a ti rí àkọ́sórí wa ti tèní kà. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó wò wá láti ìbẹ̀rẹ̀ wá. Adúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀yìn wò wá, tó ń ṣẹ̀yìn subscribe náà. Àmọ́ ìwọ tó bá jẹ́ pé o ṣẹ̀yìn wò wá fún ìgbà àkọ́kọ́, á wù mí kí o bá wa subscribe sí orí ìkànnì yìí kí iṣẹ́ Olúwa kí ó lè máa tẹ̀síwájú. Òun náà ni èyí. Ẹ ṣé, adúpẹ́. Ní orí àkọ́sórí wa tèní tí a sọ ní ẹ̀ẹ̀kan, ibi tí a máa lọ nínú ìwé Òwe orí 27 ẹsẹ̀ 17, òun náà ni a pè àkọ́sórí wa ti ẹ̀ẹ̀kan. Ẹ má bínú, ti tèní, òun náà ni a máa lọ. Èyí tí ó kà báyìí pé irin a máa pọ́n irin, bẹ́ẹ̀ ni ọkùnrin pọ́n ojú ọ̀rẹ́ rẹ̀. Irin a máa pọ́n irin, bẹ́ẹ̀ ni ọkùnrin pọ́n ojú ọ̀rẹ́ rẹ̀. Eléyìí ni àkọ́sórí wa ti tèní. Bíbélì ká wa tèní, níbo ni a ó ti rí kà? A ó rí Bíbélì ká wa tèní kà nínú ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 9 títí dé 12. Ìwé Oníwàásù orí 4 ẹsẹ̀ 9 títí dé 12. Ẹ máa bá wa ká lọ. A dúpẹ́ lọ́wọ́ olórin wa, Brother Yínká Ayéfẹ́lẹ́, èyí tí wọ́n bá wa wọlé lẹ́ẹ̀kan. A dúpẹ́ lọ́wọ́ yín, a máa rí yín bá lórí àkọ́sórí wa, lórí Bíbélì ká wa tèní. Òun náà ni a tún wà. Èyí tí ó kà báyìí pé ẹni méjì sàn ju ẹnìkan lọ, nítorí wọ́n ó rí èrò rere fún làálàá wọn. Nítorí bí wọ́n bá ṣubú, ẹnì kìíní yóò gbé ọgbà rẹ̀ dìde, ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ṣe òun nìkan nígbà tí ó bá ṣubú, tí kò sí ẹlòmíràn tí yóò gbé e dìde. Àti pẹ̀lú bí ẹni méjì bá ṣubú lulẹ̀ pọ̀, nígbà náà ni wọn ó mú òrù, ṣùgbọ́n ẹnìkan yóò ha ti ṣe mórù. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn, ẹnìkan bá kọlu ẹnìkan, ẹni méjì yóò kò ó lójú, àti ọ̀kan oníkọ̀ọ́ mẹ́ta kì í yà já, àti okùn oníkọ̀ọ́ mẹ́ta kì í yà já, àti okùn oníkọ̀ọ́ mẹ́ta kì í yà já. Ibi ni Bíbélì káwa tèní yóò parí sí. Kí wá ní Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè kí náà ní fún wa ní orí ìwàásù tèní? Ẹ máa bá wa ká lọ. Iná jẹ́ afifúnni. Bí ó bá wá jẹ́ pé o ní 100 kándù, 100 àbẹ́là, bí kò nílò kó tan gbogbo rẹ̀. Tí o bá yà ti tan ẹyọ kan, ẹyọ kan èyí tí o tàn yìí, òun náà ni yóò tan gbogbo àwọn tó kù tí wọ́n fi di oníná lórí. Nípasẹ̀ ilé, gbogbo wọn yóò jẹ́ aláṣeyọrí pẹ̀lú iná tí wọ́n ní lórí. Iná a máa jẹ́ gbogbo ọ̀nà ni yóò máa fi wá gbogbo nǹkan tí yóò jọmọ́ títí ara òun tí òun ó lè jó. Ní inú ìwé Deuteronomy orí 34 ẹsẹ̀ 9, èyí tí ó ń sọ fún wa báyìí wípé Joshua ọmọ Nuni sì kún fún ẹ̀mí ọgbọ́n, nítorí Mósè ti fi ọwọ́ Ọwọ́ rẹ̀ lé ní orí. Àwọn ọmọ Ísírẹ́lì sì gbà á, wọ́n sì gba tirẹ̀ gbọ́, wọ́n sì ń ṣe bí Olúwa ti pàṣẹ fún Mósè. Òun náà ni eléyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Èlíjà, nígbà tí òun náà rí Èlíṣà, òun náà pọ ẹ̀mí ìlọ́po méje, ìlọ́po méjì ẹ̀mí rẹ̀ lé ní orí. Ta wá ni ẹni tí ìwọ náà ṣàkíyèsí ní agbègbè rẹ èyí tí ó ṣetán láti gbóná girigiri fún Ọlọ́run, torí pé àwọn èèyàn ṣetán láti ṣe iṣẹ́ takuntakun fún Ọlọ́run? Ta ni ìwọ náà ṣàkíyèsí ní agbègbè rẹ? Ní èyí tó bá jẹ́ pé o lè ṣàkíyèsí dáradára. Bí o bá wá rí irú ohun èlò báyìí nínú arákùnrin àbí arábìnrin èyí tí ó wà ní àyíká rẹ, ìwọ súnmọ́ wọn, torí pé o mọrú ohun tí ohun èlò tí ó wà ní ara rẹ̀ yìí, ibi tí ó wúlò fún ní iṣẹ́ Olúwa. Torí pé láti súnmọ́, láti fún ní ọgbọ́n àti òye èyí tí ó nílò láti lè fi tayọ ibi tí ó wà, ó wà ní ọwọ́ rẹ̀, kí o sì jẹ́ kí ó máa tẹ̀síwájú. Ó lè jẹ́ àwọn ìdènà kan tí ó wà ní ojú ọ̀nà rẹ ló fi dẹ̀bi pé àwọn ohun èlò tiwọ ó kéré jù ní jọjọ láti lè borí. Àmọ́ bí bá wá jẹ́ pé o darapọ̀ mọ́ wọn ni àbí ẹ wà papọ̀, ó lè sọ fún òkè kí ó ṣìdí. Ní ìgbà tí iná tí ó bá fẹ́ wá máa lọlẹ̀, àmọ́ ní ìgbà tí ìkan àti ìkan tí ó bá jó mọ́ra wọn, wọn ó sì bùyàyà. Kò tiẹ̀ wá yé mi bó ṣe jẹ́ pé àwọn ìránṣẹ́ kan, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan, wọ́n á máa fẹ́ láti pa iná àwọn kan tí ó fẹ́ máa bò sókè, láì mọ̀ pé láìsí iná èyí tí ó ń gbìyànjú láti jò sókè yìí, iná tiwọn náà ò lè mú kò lè bò sókè yàyà kó jẹ́ kán ṣe àṣeyọrí. Àmọ́ ní ìgbà tí iná bá ko iná, gbogbo agbègbè èyí tí wọ́n wà òní yóò máa mọ̀ pé ah, nǹkan ṣe. Ǹjẹ́ agbègbè yìí tí o wà, ṣé ìwọ náà ṣe àwárí àwọn kan tí wọ́n gbé tí wọ́n ní iná nínú bí? Bí ó bá wá rí bẹ́ẹ̀, jẹ́ kí ó wá sí ìṣe, kí ẹ̀yin méjèèjì kí ẹ sì darapọ̀, kí ẹ fi sí ìṣe, kí ó lè ṣe sí fún ìjọba ọ̀run. Eléyìí a máa jẹ́ ìyàlẹ́nu fún mi ní ìgbà tí àwọn ọmọ Ọlọ́run kan tí wọ́n bá rí pé ẹnìkan tí ó wà ní agbègbè wọn ó ń jó iná àjórẹ̀rìn, wọ́n á sì máa dunnú, wọ́n á sì máa gbá ohun tí ó ń ṣe wọ́n lọ gẹ́gẹ́ bí okòwò wọn, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Dípò èyí, ṣe ni ó yẹ kí wọ́n ṣùgbà rẹ̀, kí wọ́n súnmọ́ láti jẹ́ kí wọ́n jẹ́ kí iná yìí kí ó gbúdọ̀ máa jó fún ògo Ọlọ́run ni. Iná a máa jó ní gidigidi ní ìgbà tí iná bá ko ira wọn. Bí o bá wá rí àwọn nǹkan ní agbègbè rẹ, ẹ̀yin méjèèjì ẹ jọ parapọ̀ ní ojú kan, kí ẹ máa jẹ́ kí iná yìí kí ó máa jó, kí ẹ máa fi ọwọ́ wọwọ́, kí ẹ máa fi ọ̀rọ̀ jọ̀rọ̀, kí ẹ máa fi ọ̀rọ̀ Ọlọ́run wòra wọn, kí ẹ jọ máa gbàdúrà papọ̀, kí iná yìí kí ó lè máa jó síwájú sí i. Ìdí rẹ̀ òun náà ni eléyìí tó fi máa ń rí pé àwọn olùṣọ́ àgùntàn á máa parapọ̀, wọn á máa kóra wọn jọ ní gbogbo àgbè tí wọ́n bá wà láti má jẹ́ láti lè rí pé iná ẹnìkan kò jó lọlẹ̀ rárá. Mo fẹ́ kó gbàgbọ́ ní gidigidi lóòótọ́ o. Bí o ò bá bu ojú wo ẹ̀gbẹ́, iná rẹ yóò jò girigiri ni. Bí ó bá jẹ́ pé o ò sọ ojú nù ní ẹ̀gbẹ́ rẹ torí iná ẹnìkan tí ó ń jó lọlẹ̀, iná tiẹ̀ náà yóò mọ bùyàyà ni. Eléyìí wá ní ìparí ẹ̀kọ́ tí Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa ní èní. Kókó ọ̀rọ̀ kí a tó máa lọ. Iná jẹ́ olùfifúnni. Ní ìgbà tí iná bá koná, wọn ó jó dáradára gẹ́gẹ́ bí ó ṣe yẹ bí iná. Ní ibí ní ètò Ọ̀run Ṣí tòní yóò parí sí, èyí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè ní abẹ́ ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀ amóhùnmáwòrán. Òun náà ni a tún wà. Má gbàgbé, ìwọ tí o ti subscribe sí orí ìkànnì yìí, bá mi subscribe síbẹ̀ kí ó tó di pé ó pẹ́ jù. Bí o bá sì ti ń ṣe eléyìí náà ni kó máa comment lórí ètò Ọ̀run Ṣí tèní, èyí tí o gbọ́, èyí tí o fẹ́ kí a yọ kúrò, èyí tí o fẹ́ kí a tún fi kún. Má wá gbàgbé o, mo wá fẹ́ sọ fún ọ wípé bí o ṣe ń wo ètò yìí ní ojoojúmọ́, bẹ́ẹ̀ ni Ọlọ́run wò ọ́. Mo wá mọ̀ pé ohun tó yẹ ọ́, tó yẹ ọ́ yẹ ògo rẹ̀, ó ṣetán láti fi fún ọ. Bẹ̀rẹ̀ sí ka èní yìí kí ó tó di oṣù tó ń bọ̀. Bẹ̀rẹ̀ sí ka èní yìí láti èní tó ti ń rí mi wò kí ó tó di oṣù tó ń bọ̀, kó wá wò kan tí Ọlọ́run ṣe lórí ayé rẹ̀. Ìwọ bá mi sọ̀rọ̀ lórí comment kí o sọ bó ṣe jẹ́, èmi náà yóò dá ọ lóhùn bí o bá fẹ́ kájọ tẹ àkúrọ̀sọ. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Ẹ ṣeun. Bye for now. I love you all.
Miracles will begin to happen through you. Ìyanu á ṣẹlẹ̀.